Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo síta mi ṣó wà okay, because àti débi tá à ń lọ. Tó ká ṣe lánàá yẹn, mo ò rí mọ́. A gbọ́dọ̀ tún ṣó yẹn ṣe. Ṣó yẹn kò yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn. Aláìmoore ni. Kò sí nǹkan tẹ́ ẹ máa ṣe fún aláìmoore, kò ní appreciate ẹ̀. Bẹ́ẹ̀ ni pé wọ́n ń ṣoore fáwa náà. Lizzy, mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ó dàbí ìgbà tó ní à ó béèrè owó ilé lọ́wọ́ òun. Ṣé iye owó ilé tíyàn béèrè, ṣé kò lórúkọ ni? Kò lórúkọ. Wàá máa gbé evidence jáde bíi wèrè. Òun ní pé tíyàn bá béèrè owó, wọn á ní lágbájá, mo ti jáde ń sìn, mo ti kó jáde ń sìn, ṣé wàá fún mi lówó lé? Àbí kí ìwọ náà sọ pé mo máa fún ẹ léye báyìí kó lọ fi gbalé, ọmọ wèrè. Ìpadàbọ̀ Ṣọlá Olóyèdè ṣẹ́wà. Màá ṣáà jẹun. Òkunnú la fi ń gbé tìta. Oúnjẹ yìí dùn. Màdámù, ẹ ṣé o, lẹ fún mi lóúnjẹ o. Ẹ̀yin lẹ jẹ́ kójú tì mí, kébi pa mí o. Lizzy, ìwọ náà wò ń sìn. Mo tún ń jẹun. Darérú darérú. Gbogbo ibi tó bá wọ̀ báyìí, ó máa dàrú nù. Láàárín Desmond àti ìyàwó ẹ̀ gan, kẹ́yìn májì Òun kan ló tún dà rìn wọn rú. Ṣé Lizzy ó sì máa jáde? Ẹ ṣáà bá mi bẹ̀ wò. Torí ṣó àná yẹn a máa túṣe. Ẹ jẹ́ ń nókun nínú náà. Ṣó àná yẹn kò yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn. Mo ní ìdókun nínú náà, okun nínú la máa fi gbé tìta. Ọ̀rọ̀ Lizzy ò gba kólekóle. À ń ṣe ẹ̀dẹ̀ máa wò ó. Mo ò fẹ́ sọ̀rọ̀. Ibi tá a dé ìyá a kò yẹ ká a débẹ̀ o, ṣẹ́ mọ̀, gbogbo yín lẹ mọ̀. Bó tẹ̀ jẹ́ pé ó ti ń sọ̀rọ̀ látijọ́ yìí, màá kọ̀ wò ó pé kí ni lady yìí ń sọ. A máa sọ̀rọ̀, a máa fi pòwe fún mi. Màá wò ó pé èmi ló ń bá wí o, màá wò ó pé èmi ni Lizzy ń bá wí o, màá dákẹ́. A tún sọ, màá tún dákẹ́. Nígbà tí ó tún rán Anamáyọ̀wá nítorí ó mọ̀ pé àwọn èèyàn á wò pé ẹni yóò ṣẹ́ kó tẹ̀ tó di pé à ń post Ìyábọ̀. Ó tún rán mọ́mí Anamáyọ̀wá pé à bá mi jáde fún lágbájá yìí, tẹ́mi ò dẹ̀ mọ̀. Kódà èmi ò ṣe show, ṣẹ́ mọ̀, mo busy. On a good day, on a good day, nǹkan tó yẹ kí n ṣe fún ni pé irú táìmù yìí ó yẹ kó ti gba show márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Bọ́n mo kàn busy bákan bákan. Mo kàn busy bákan bákan. So on a good day, on a good day, ó yẹ kó ti gba show márùn-ún ní táìmù yìí. Bọ́ mo tún ṣàlàyé sísà mi àlejò àṣebẹ́mi ṣe ń ṣàlàyé yẹn story ni. Ah, sísà mi ìjà kẹ̀, kí ló fẹ́ bàjẹ́ láàrin àwọn méjèèjì? Àṣẹ story mo ń sọ. Ẹni tó ti plan ti pẹ́ pé màá bẹ́ ní ìjà. Kódà ó tún wá list page mi máa ra page tí wọ́n fẹ́ flag. Ẹ imagine. Ẹ̀yà àgbọ̀ngbà tí mọ́mí Anamáyọ̀wá ń rà P&P. In fact, mo ò tiẹ̀ wá sọ̀rọ̀ sí directly or indirectly. Mo kàn ra sílẹ̀. Because ńgbà míì wà, ṣẹ́rí tí wàyàn ò bá bá tèèyàn mu, of course, á ràn lọ́wọ́ ni. Tí a bá dẹ̀ sọ fẹ́yàn pé ó ti tó, ó yẹ kó tó. Àṣebẹ́mi ṣe ń sọ pé ó ti tó yẹn, òun ní another motive pé irọ́ o, kò tó o. Ah, mo fẹ́ jẹ ajagungbadé lórí Facebook yìí pé ah, kí gbogbo politician, èmi ò mọ̀. Mo tún ní nínú ọ̀rọ̀ ẹ̀, mo tún ní ó Ṣe ok, máa jó pé kó padà sídìí ijó ẹ̀, nítorí kò yẹ pé ó ní talent kan. At least tó bá ń jó, àwọn èèyàn á wò pé ó ń jó. Ẹ wò Ìyábọ̀ ń sìn, òun ní talent. Talent yẹn á kọ̀ wò pé ok, jẹ́ ń ṣe bí eléyìí lẹ́nìí, jẹ́ ń ṣe bí agbèrò lọ́la. Talent ni. Ok, máa jó. Tó bá dẹ̀ ń jó, wàá máa fi tájẹ. Kò ń ṣe fracas ló máa fi tájẹ tí wàá gbé aṣọ sọ́wọ́ pé ẹ̀yin olóṣì, ẹ̀yin olórí burúkú, òun ṣépè sínú aṣọ, ó dẹ̀ fẹ́ tajà. No, ká ní pé ijó ló ń jó, kò bá better, but ó ní mission míì. Mission yẹn ni pé ó fẹ́ di ẹrù jẹ̀jẹ̀. Ẹ flag Ìyábọ̀ Òjó náà. Ìyábọ̀ Òjó náà wà lára àwọn tẹ́ list àì tó list, I mean, ẹ̀yẹn imagine tó bá tiẹ̀ flag Ìyábọ̀ Òjó, á sọ pé nítorí wọ́n jọ wà ní level ni. Èwo ní tèmi tó yẹ pé péèjì yìí, péèjì tó fẹ́ flag yìí, òun mo fi ràn ẹ́ lọ́wọ́ pé à ayé ẹ ti bàjẹ́, ẹjá wá bá a ṣe máa túnṣe. Ẹjá wá bá a ṣe máa tú ayé ẹ̀ péèjì yẹn ni o. Ọmọ wèrè nígbà tó kọ́kọ́ máa ní, ó ní à èèyàn mélòó ló ń wò ẹ́? Nígbà tá à ń ràn ẹ́ lọ́wọ́ yìí náà, àwọn èèyàn tó ń wò mí náà la fi ń ràn ẹ́ lọ́wọ́. Àwọn èèyàn tó ń wò mí yẹn, báwo ṣe tó nǹkan yẹn, àwa dúpẹ́ pé èèyàn tó ń wò mí wá ju tiẹ̀ lọ. Ó dàbí mọ́mí Anamáyọ̀ wá fẹ́ ṣe ṣó, èmi kàn wá jẹun ni. Tí bá ti jẹun tán, màmá lọ. Àwa dúpẹ́ pé èèyàn tó wò mí ó ju tiẹ̀ lọ. Aṣọ àwọn nǹkan sá lọ nítorí mò ń gbèjẹ ni. Ìwọ imagine pé mo tún ń gbèjẹ, ìyàwó mi tún ń bínú pé à. Tó yẹ pé èmi á máa wò ó pé à, kí ló ń ṣọmọbìnrin tó ń jowú yìí? Mo ò fẹ́ ọmọ yìí. Àníyàn tún lálàá. Mo tún wò ó pé èwo ni àlá yìí gan? Irú pákéjì wo làlá yìí gan? Nínú nǹkan tí mò ń sọ ní àná, gbogbo àti establish tá a tún máa túnṣe o, torí kò yé wọn kan, èyí tó yẹ kó yé wọn ká níṣò yẹn ṣì wà. A ti establish pé gbogbo nǹkan tí ó máa fi ń búyàn òun ni pé tó bá ní ìyá èèyàn kan ya wèrè tó fi kú, ẹ ti establish pé ìyá ẹ̀ ló ní àrùn ọpọlọ kó tó kú. Mo máa padà wá ṣe show yẹn specially, torí tí n bá ní kí n tún tọ̀rọ̀ bẹnu ń sè, mo ò ní mọ̀gbà tí máa lo 2 hours.
Tún ń tijú ẹ̀ pé ah, mọ́mì mi kan tún pè mí, wọ́n ní ah, máa update fún Lizzy kí n ṣe. Mo ní mo ò bàjá, sincerely, mo ò bàjá. Bó tí ọba ní o ò báyàn jà, tẹ́nìyẹn dẹ̀ ń wá tó ń wá tó ń wá ah. Lock the door. Close the door. Ah. Mo ń ṣe ọmọ orí títì o. Mo ń ṣọmọ orí títì. But nígbà míì wà, ṣe rí level tó wà yẹn, tó fẹ́ tó wà yẹn, tó believe ó wà yẹn, wàá lọ ní level tiẹ̀. Mo tún ní mo ò bá jà. Kódà bàbá ń Bàrígà pé ah, bí ọmọ pmp kí n bá mo ní mo ò bá jà. Mo ní kódà mo tún sọ fún bàbá yẹn pé mo ti gbọ́. Mo bá tún sọ fún bàbá yẹn pé mo ti gbọ́ pé mo ò ní bàjá. But the thing is, nígbà tí èèyàn bá ń sọ fún èèyàn pé lágbájá o, ẹni tí ní òun ò bẹ ẹjà, mo rò pé ó yẹ kí wọ́n sọ fóun náà pé ẹni tí ní òun ò bẹ ẹjà o, so ṣí sílẹ̀. Pé ẹni yóò bẹ ẹjà o, because mo tiẹ̀ wá wò pé kí ni mo fẹ́ bàjà fún, kò ṣẹ̀ mí. Àti ní a lot of relationship pé okay, at a point, ṣe mọ̀ pé òun náà sọ pé mo máa ń mú òun bíi òun mú mi bíi bàbá òun. Ṣe mọ̀ pé kò ní bàbá, kò rí bàbá ẹ̀ rí, èmi náà lè mú bí ọmọ. Sincerely, bínú mi náà ṣe rí ni pé mo ò bàjà for real, ṣùgbọ́n ẹni tó ò bàjà tóun ń gbéjà wá, òun mo fi wọ́n sọ pé ṣé mo pé ńgbà tó ní ó pè mí lólè, ó pè mí lólè, èmi kẹ̀dẹ̀rẹ̀ mo ní experience kan lórí Facebook yìí, mo ti wà lórí media ó ti pẹ́ díẹ̀. Mo ní ó pè mí lólè yìí, ẹ́ kódà lọ́ọ̀yà kan tó wà involve, mo ní èmi ò believe ó pè mí lólè yìí tó mú screenshot wá. Mo tún sọ fún lọ́ọ̀yà pé ṣe rí screenshot yìí, mo fẹ́ rí link tí wọ́n ti screenshot ẹ̀. Tí n bá rí link tí wọ́n ti screenshot ẹ̀, màá wá wò ó, màá rí pé ó wà ńbẹ̀, because ó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé wàá kọ̀ clone account èèyàn, because nísìnyí after yẹn ni wàá wá wò ó pé no, clone account yẹn, wọ́n wá kọ́ kinní yẹn. Tẹ́bá ní ṣé mi kọ́ ni biological, èmi ni, torí ní ọdún náà lọ́hùn, àgbèrè yẹ́ ẹ̀ ló jẹ́ ń lé jáde. Anyway, ẹ jẹ́ máa sọ̀rọ̀ mi lọ. Because kò yẹ àwọn èèyàn ibi tá a dé ń sìn, kò yẹ àwọn èèyàn bá ṣe débẹ̀. Má ní mò ń bá jà, ó ṣà ń wá. Ó pè mí lólè, ó pè ẹ́ lólè kẹ̀. Tí bá ń bẹ ẹ jà, tí bá máa pè ẹ́ lólè, máa pè ẹ́ lólè. Ká ní mò ń bẹ ẹ jà. Báwo mo ṣe máa sá, máa fi page mi comment pé ó lè ní o. Màá wá wò ó pé page mi màá fi comment pé ó lè ní ó jalè yẹn lóòótọ́ o. Because ojú wo ni ká fi gbọ́ pé ẹni tí mo ràn lọ́wọ́ Ẹni tí mo dúró fún nígbà tó yẹ kó kú, láì jẹ́ kó kú. Táwa wò ó pé mo tún wá ní ó lè ní o láì ṣe kó ṣẹ̀ mí. Mo tún ní link yẹn, tá a bá rí link yẹn bí mo, I'm not stupid. Tá a bá rí link yẹn, a lè wo ṣé lóòótọ́ ni, ṣó exist. Mo lè tún sọ fún lọ́ọ̀yà pé mò ń kó òyìnbó báyìí. Tí bá jókòó tí n bá fẹ́ kó òyìnbó, mo ò ní ní he has been mo ò ní ní she has been, no, mo ò ní ní báwo ló ṣe kó òyìnbó yẹn náà. Mo ò ní ní she have been something like that. Ṣé mọ̀ pé tó bá lo she, ò ní sọ pé she have been. Mo ò ní sọ bẹ́ẹ̀. So mo rí àwọn òyìnbó construction òyìnbó yẹn pé no, mo ò ní kọ́ báyìí. Tó bá farabalẹ̀ kò yín, mo ò ní kọ́ báyìí. Ó yà ń tẹni wọ́n pè mí lólè nítorí ní at a point mo wá rí pé ẹni tó fẹ́ jà ó gbọ́dọ̀ ní basis tó fi fẹ́ jà. Máa gbọ́, ẹni tó fẹ́ bẹ́ẹ̀ jà ń sìn ó gbọ́dọ̀ ní nǹkan kan tó máa rọ̀ mọ́ tí wọ́n á fi sọ pé tó á fi sọ pé ó dẹ̀ ṣe nǹkan báyìí fún, ó gbọ́dọ̀ ní. Òun ni wọ́n fi create yẹn because at a point ìgbà tí mọ́mí Anamáyọ̀wá ń sọ̀rọ̀, máa wò pé ókè, ó ti sọ fún mọ́mí Anamáyọ̀wá pé kó wá tẹ̀ sí mi lójú. Ẹ wo bí ó ṣe operate o, nítorí pé òun ò lè jáde fún rẹ̀ pé torí aráyé á béèrè pé ẹni yóò ṣẹ́ nà. Aráyé á béèrè pé kí ló lọ ṣe, kí ló ṣe fẹ́, kí ló ṣe fẹ́ ni, kí ló ṣe fẹ́ ni, ẹni yóò ṣẹ́. So ó create yẹn. Mo á ní ah, mo lè tún jáde nítorí pé ojú tún ń tì mí láti dá lóhùn. Mo ń sọ fún yín pé ojú tún ń tì mí. Ṣé mọ̀ tí ìwé ò bá tiẹ̀ mu ṣáàrà filẹ̀. Ẹ wá rí i pé ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n náà wọn ò bá ṣe mọ́. Ó ń operate bíi àwọn kan lórí fracas pé tá a bá ti bẹ́ẹ̀ ṣe mọ́ báyìí, o gbọ́dọ̀ bá wọn jà. O gbọ́dọ̀ bá wọn jà ni. Ọba ńlá náà wọn ò ṣe mọ́, ó bá jà. Mọ̀mọ́ Anamáyọ̀wá náà wọn ò ṣe mọ́, ó bá jà. Ọmọ kan tí wọ́n ń pè fún mi yẹn, ẹni pé kò sí nǹkan tó kan fún mi yẹn, fún mi yẹn ò bu rárá. Ẹni pé fún mi yẹn ò bu rárá. Nǹkan tó kan fún mi yẹn àti Balógun Warrior, àárín àwọn méjèèjì ló wà. Kí ló ṣe? Ó tún wá fún mi yẹn. Ó operate bí ìgbà tó jẹ́ pé cult. Ṣé mọ̀ pé cult rèé, tó bá ní ò ṣe mọ́, wọ́n á dá sẹ̀ríà fún ẹ. Bó ṣe operate yẹn. Àlùjọ nínú àwọn ọ̀rọ̀ àlùjọ kan, àní ó operate bí cult níṣẹ́.
Àlùjọ tún sọ pé mo ò lè bá bàbá ìmọ̀pá ọ̀dẹ̀, ó ní mo ò lè bá Alájà jà. The more bí yẹn ṣe ní mo ò lè bá Alájà jà, kí ló ń ṣe? Ó ń wá fún un. Kò dẹ̀ mọ̀ pé èmi ò ń ṣe ọmọ inú gate, ẹ mò ń ṣọmọ títì, mo ò dẹ̀ ń ṣọmọ inú gate. Bó o bá ṣe gbé wá la ṣe máa hùn wọ́n fún ẹ. And back to tí ọ̀rọ̀ bá kàn wọ́n àti èèyàn pọ̀ báyìí, the next thing ni pé kẹ́lẹ́ mọ̀ pọ́mọ yìí bully ni. Bully ló operate bẹ́ẹ̀. Tí ọ̀rọ̀ bá kàn wọ́n àti èèyàn kan pọ̀ báyìí, á ní ẹ lọ wá picture ìyá wọn wá, ẹ lọ ta ló ń ṣerú ẹ̀. Ẹ bá mi wá picture yẹ, á tètè máa dárúkọ ìyá wọn. Ìyá wọn tó yẹ pé ìyá tiẹ̀ kedere kò ní tàn re láyé kó tó lọ. Ìyá tó bí wọn kò ní tàn re láyé kó tó lọ. Mo ti ń tẹnu bọ̀rọ̀, but oúnjẹ yóò dẹ̀ tí tàn. Ooo, ò ní jẹ́ ń jẹun mi nìyẹn. Kẹ́yìn imagine pé ẹni tí ìyá ò ní tàn re kó tó kúrò láyé, òun láwá ní ìyá alágbájá bó ṣe rí rèé, ìyá tàmẹ̀dù bó ṣe rí rèé, ìyá làkàṣègbè ó ṣe báyìí ni, ó ya wèrè kú ni. Òun ni a fi dé a kò yẹ ká dé. Mo ń bọ̀, ẹ má bínú. Get verify, verify ń bọ̀. Ẹ̀yin ò serious jọ. Kò yẹ kí a dé ìdí irú ikú wo ló pa ìyá Lizzy. Kò yẹ ká débẹ̀. Òun ni ó challenge wa pé ìyá yín, ṣé ìyá yín lè ṣe báyìí? Òun ni a fi débẹ̀ yẹn ní àná. La fi débẹ̀ yẹn lánàá. Ní Áfíríkà fún wa pé stroke ni ó pàyẹ́. Kò ń ṣe intentional láti expose nǹkan tó pàyẹ́. Èmi kọ́ mo kọ́. Mídíà ló kọ́. Báwo ni ẹni tí stroke pàyẹ́ ẹ̀ tá a dẹ̀ máa sọ pé ìyá èèyàn kan wèrè ni, ìyá lágbájá ó ya wèrè ni, ìyá tàmẹ̀dù ó ya wèrè ni? Kò yẹ kí ó rí bẹ́ẹ̀. Òun mo fi nǹkan tó mú mi lọ sínú pépà tí wọ́n publish ní 23rd January 23rd, 2012. Nígbà tí wọ́n ń wò pé pépà yẹn gbé, ó ní these are sad Sad times for, ó ní mo kélé lánàá, ó ní these are sad times for wave-making Yoruba actress Lizzy Anjorin. The last few days has been agonizing for this actress. Ẹ máa gbọ́. Ẹni ẹ bẹ̀rẹ̀ pé reason kí nìdí? Ó ní she lost her mom 3 Sunday back. That is, ìyá ẹ̀ kú bíi January 8 or something like that. January something ṣá. Pépà yẹn ní ìdí tí ìbànújẹ́ fi bá Lizzy. Ó ní torí pé ìyá ẹ̀ kú. Ìyá ẹ̀ kú bí nǹkan bíi Sunday 3 sẹ́yìn. Ó ní and she has been buried according to her last wish. Lizzy is her only child. Ó ní wọ́n dẹ̀ ti sin according to her nǹkan tó filẹ̀ pé kí wọ́n fi sin òun, ọ̀rọ̀ tó filẹ̀ gbẹ̀yìn. Ṣùgbọ́n media yìí náà tún ń pọ́n. Of course, á wò pé ẹja àpọ́nlé wish. Torí Lizzy ò sí ń bẹ̀ ńgbà tí ìyá ẹ̀ kú. Ó fi ìyá ẹ̀ lẹ̀ nílé àlàpà, uncompleted building. Òun ń sun òtẹ́ẹ̀ kiri. Ó ń ṣolóṣó kiri. Lizzy ò sí ń bẹ̀. Ìdí tí mo fi ní Lizzy ò sí ń bẹ̀ ni pé Linda Ìkejì òun náà gbé news yẹn. Máa wo Linda gbé, ó ní when my mother died. Ó nígbà tí ìyá òun kú, ẹ́dìn ti Linda nìyẹn o. Ó ní pastor refused to bury her because she wasn't their member. Actress Liz Anjorin narrates how she converted from Christian to Muslim. Ìdí tí mo fi ní kò sí ń bẹ̀ ni mo fẹ́ mú jáde ń bẹ̀ yẹn o nínú another paper, another publication. Òun ṣolóṣó kiri.
Well, I feel just like a child. From my womb to my tomb, I guess I'll always be a child.
Kò ń ṣọpẹ́ ọmọ kan ló ń tọ́. Ẹ má gbàgbé pé ó fa irun abẹ́, ó sín gbogbo abẹ́ pé à ọkùnrin tó bá kàn òun ó kàn jọ̀gbọ̀n. Nígbà tí ìyá ẹ̀ tó sick, tó ní àrùn ọpọlọ, Lizzy abandon ẹ̀ sílé kan ní ilé àlàpà. Máa wo, máa wo, máa wo, máa wo. Ó ní ní ẹnu ẹ̀ ló fi sọ interview tó grant. Ó ní on the 8th of January 2012, I call my uncle Babalanre. Please come and help me give my mom her full stuff. No, mo fẹ́ pẹ́ ń bì. Come and help me give my mom her full stuff. Kẹ́lẹ́.
Mọ̀ pé ó jìnnà sí ìyá yẹn, ó ṣe ń pe bàbá Lánre. Bàbá Lánre yẹn jẹ́ àbúrò yẹ. Lizzy náà ló sọ fún mi pé àbúrò ìyá òun yẹn, òun náà fọ́ lójú kó tó kúrò láyé ni. Lára nǹkan tó sọ fún mi, Lánre fún rẹ̀ ó gbọ́dọ̀ Lizzy. Lánre náà, Lizzy ní ó jalè ń bì kan, wọ́n nà án kó tó kúrò lọ́dọ̀ wọn. Wọ́n á wò pé ọmọ ẹ̀gbọ́n ń jalè, ìyẹn Lizzy, ọmọ àbúrò náà ń jalè. Ìyá kú with ẹ̀gbọ́n kú with stroke, àbúrò fọ́ lójú kó tó kúrò láyé. Lizzy ló sọ alẹ̀ tí náà ní purọ́ mọ́. Tablet mi ò sí níbí. Ẹ̀wọ̀n ọ̀rọ̀ yẹn o, bàbá Lánre jẹ́ àbúrò sí ìyá Lizzy. Nígbà tí wọ́n na Lánre nígbà tó ń gbé lọ́dọ̀ Lizzy, wọ́n nà án nítorí pé ó jalè. Ọmọ ẹ̀gbọ́n ń jalè. Ọmọ àbúrò náà ń jalè. Ẹ̀gbọ́n ní àrùn ọpọlọ kó tó kú. Àbúrò náà ṣe kí ni? Òun náà fọ́ lójú kó tó kú. Má dé o, má dé o. Ó wá ní òun pé bàbá Lánre pé kó wá bóun fún ìyá òun lówó oúnjẹ. Ẹ ní kó bóun gbóúnjẹ lọ fún ìyá òun. Oúnjẹ nìkan kọ́ àti oògùn ẹ̀. Pé kó bóun gbóúnjẹ fún ìyá òun àti oògùn ẹ̀. Pé nítorí pé strike wà ní ìjọ́ kejì. Nǹkan tí pépà sọ, tí Lizzy sọ nìyẹn. Meanwhile, ẹ má gbàgbé, ìyá yìí ti kú sí, ó ti kú. Bàbá Lánre gan ò mọ̀gbà tó kú. Ó ti kú sínú ilé days kó tó di pé bàbá Lánre débẹ̀. Nígbà tí bàbá Lánre bá débẹ̀, ó tiẹ̀ ti ń rùn. Ó ní wọ́n bá ẹja lẹ́nu ìyá òun. Days kí bàbá Lánre tó débẹ̀. Torí gbà tí bàbá Lánre débẹ̀ ló confirm pé màmá ti kú o. Mo ti ń balance, mo ń bọ̀. Ẹ jẹ́ ń balance. Mo mọ̀ pé oúnjẹ mo kàn fẹ́ jẹ kí n kọ̀ sá lọ ni. Mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń try láti balance ni. Ẹ̀yin ni, are you using us to eat ni? Mo fi ń jẹun. Ẹ̀yin gan, èmi tí mò ń sọ̀rọ̀ gan, ẹ send star. Ẹ rẹ̀ ń bèrè, are you using us? Ṣé kí n tún bá jẹun ni? Ẹ send star pé à lágbáyà o, òun fún wa ní information, ẹ tún bèrè pé ṣé mo tún fi ń jẹun ni.
Kí n dẹ̀ má jẹun nítorí à ń ṣe ọ̀rọ̀ Lizzy ká tún má jẹun mọ́. Àdúrà tẹ́ ẹ máa ṣe fún mi ní pé kí n má jẹun kú bí ìyá Lizzy.